أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ẹ̀yìn ni fún àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run fún aṣíwájú ẹ̀dá òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tí ó mú mi wá sí orí ẹ̀rọ ayélujára lásìkò yìí ní ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́, pàápàá pípa ètò sí aáwọ̀ tó wà láàrin àwọn ọmọ ìyá wa, láàrin bàbá wa Albarka, bàbá mi Alhaji Taofik Akeugba Gold, àti bàbá wa ọmọ ìyá wa Alhaji Ọ̀kanlọ́mọ, tó fi dórí ìyá wa Alhaja Kafilatu Kaula. Ọlọ́run sọ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad nínú tírà mímọ́ Al-Qur'an, kò ní sáà jẹ́ pé Suratul Hujurat ni ní àyà kẹwàá rẹ̀. A'udhu billahi minash shaitanir rajim. Innamal mu'minuna ikhwa fa aslihu bayna akhawaykum wattaqullaha la'allakum turhamun. Àti fi ọkọ̀ Ọlọ́run wá sọ̀kú lọ́dọ̀ àṣeyítọ́ ní ẹni ẹ̀kọ́. Ọlọ́run sọ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad, ó ní àwa mùmínì òdodo ọmọ ìyá ni wá. Ẹ̀ ń gbà wípé má tó wà ń bẹ̀ ó ti bá ṣe iná jẹ́ àlọ́ ọbẹ̀ wọn. Ntọ́ wà ń bẹ̀ náà ni pé al-mu'minuna ikhwa, àwa olùgbàgbọ́ òdodo ọmọ ìyá ni wá. Bàbá wa rí bẹ́ẹ̀, fa aslihu bayna akhawaykum, ẹ ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá yín. Àtúnṣe tí a sì ṣe, ẹ páyà Ọlọ́run lórí rẹ̀, wattaqullaha la'allakum turhamun. Ẹ bá ti páyà Ọlọ́run, ẹ jẹ́ ní ìkẹ́. Àbẹ̀lọ́ nínú àánú rẹ̀ kó ṣe ìkẹ́ rẹ̀ kárí ẹnìkọ̀ọ̀kan wa. Èyí tí ó ń lọ gbogbo wa náà ni a gbọ́, ṣùgbọ́n mò ń pàrọwà sí àwọn ọmọ ìyá wa mẹ́tẹ̀ẹ̀ta náà kí wọ́n dákun nítorí tọlọ́run àti ìfẹ́ tí Ọlọ́run ní sí Ànábì wa Muhammad, kí a fi èdènú lórí ọ̀rọ̀ yìí, ká gbàgbé ẹ̀. A lè rìn nínú ayé ká má jà, ká má síra wa gbọ́. Ẹbí wọ́n ní tó tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó tọrọ nígbà tó lọ sí Laylatul Isra'i wal Mi'raj ni pé ìwọ Ọlọ́run, mo fẹ́ kó yọ̀ǹda nǹkan kan fún mi. Àwọn ọmọlẹ́yìn èmi ànábì Muhammadu, àwọn ọmọlẹ́yìn èmi, ìfẹ́ kí wọ́n máa jà, wọ́n mọ̀ tiẹ̀ síra wọn gbọ́ páà nígbà kan. Ọlọ́run ní àyọ̀ǹda eléyìí fún ọ. Ìta fún ọ ni pé tí wọ́n bá jà, yóò máa parí. Mọ́rọ̀ ẹ̀yin ọmọ ìyá wa, ẹ dákun torí Ọlọ́run. Kò sí nínú ẹ̀dá láyé yìí tí ò láṣìírí tiẹ̀, kò sí. Kẹ́nìkan sọ pé òun ò láṣìírí kan, Ọlọ́run bọ̀ ọ̀bọ ni, Ọlọ́run bọ̀ ọ̀bọ ni. Kò sẹ́nìkan láyé tí ò láṣìírí. Mọ̀rọ̀ wá, ẹ mọ̀ máa ń pa alámarí, mo lè sọ ń pa rẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ torí ìtọ́lọ́run. Mo bẹ̀yìn lórúkọ Ọlọ́run tí gbogbo wa náà gbàgbọ́ pé gbogbo nǹkan tá a bá kúkú ṣe yóò san wá lẹ́san lórí ẹ̀ǹjọ́ kan o. Mo bẹ̀yìn lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ á gbàgbé ẹ̀. Ẹnìkan náà ni ó jàre, ẹnìkan ni ó jẹ̀bi. Lábẹ́ bó ti wá rí orí náà, á tó bẹ̀rẹ̀ wa ni pé má bínú. Èyí ló sì jẹ́ ntọ́lọ́run fún àwa ummatul Islamiyya, ẹni pé ẹni tó bá tí ìjà bá wáyé láàrin wa, láàrin èèyàn méjì, ẹni ọkọ kíra wọn gan tó ní asalaamu alaykum, ó lóun lẹ́ni tó lóore jù. Ìwọ tó ọ̀dáhùn sálámà náà lóore o, ṣùgbọ́n tiẹ̀ lóore pọ̀ ju ti ẹni tí ọkọ sálámà ń lọ. Ìwọ tó ọkọ sálámà yẹn ló lóore jù lọ. Torí náà ẹ jẹ́ ọ̀tán náà wa, ẹ jẹ́ ká pinwọ́ àwọn ọ̀rọ̀ tá a máa sọ síra wa, táwọn aláìníṣẹ́ tí wọ́n wàá kà sí nǹkan tí wọ́n máa gé, tí wọ́n máa jẹ́ èbú fún wa. Èyí tí ń ṣẹlẹ̀ sí yóò gbogbo wa náà ló jẹ́ èbú fún. Bí ẹ bá sọ pé àkẹ́kùsẹ̀mí ní ń bú làákàrí ẹ̀ ó kéré ni, gbogbo wa náà ló jẹ́ èbú fún. Tọrọ máa ya wa ní ojú òní tì yín láéláé. Ẹ bá ní kójú ọ̀tẹ̀ nìkan nù yín, àyẹ̀pọ̀ náà ń bẹ lọ́hùn kójú ó ti òun gan fúnra òun nù. Tó fi jẹ́ pé mo bẹ̀yìn lóko Ọlọ́run ní ẹ dákun, ẹ jẹ́ kí á gbàgbé ọ̀rọ̀, ẹ jẹ́ ká gbàgbé ẹ, ẹ jẹ́ ká mọ̀ kúrò lọ́kàn. Gbogbo ọ̀rọ̀ abẹ́rẹ́ wa ká kíra wa padà, èyí ò ti kọjá nù, ká sì má sọ nǹkan kan mọ́ lẹ́yìn ẹ̀. Inú mi dùn, mo ti pa àrọwà sí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, àlùbáríkà nínú ọ̀rọ̀ ẹ dákun torí Ọlọ́run, torí ìtọ́lọ́run. Kódà ní tí ó tó ń ga jù tá a wò pọ́ùn tó tóbi tó wà ní àwọn ilé ẹjọ́, Ní tó wù mí ni kí Ọlọ́run ràn wá lọ́wọ́ ká gbàgbé òun náà. Kò sí ní mùsùlùmí ní mọ́sán alánàbí ní kọ́lọ́run ó fóun ká mẹ́jà ọláàmà ẹja oníṣùbọ̀ yóò máa ní parí náà. Ọlọ́run á ṣàdéhùn rẹ̀ fánàbí ẹ̀jẹ̀ ajé ọ̀sẹ̀ láàrin ara wa wá sẹ́ra wa, ká gbàgbé ẹ, ká má wulẹ̀ sọ pé á mú òwú báyìí, àìmíràn gbọ́dọ̀ sọ̀rọ̀ eléyìí, ẹ̀jẹ̀ á gbàgbé. Àwọn aláìníṣẹ́ làwọn wà tẹ́bàtì ọ̀rọ̀ wọn máa retí tágbọ̀n tí lámarin yóò wí. Mo bẹ̀yìn ló kọ Ọlọ́run ní ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀. Ọlọ́run ṣàtúnṣe gbogbo wa, yóò ṣàánú wa, yóò ṣẹ̀dẹ̀ fún wa. Ọlọ́run àbíọ̀nà àánú rẹ̀ ṣàtúnṣe àwọn ummatul Islamiyya lápapọ̀, mọ́jẹ̀ kọ́ta ọ̀rẹ́rìn wa láíláí, ọ̀tá ò ní rẹ́rìn wa o. Wàlá hawla lana wàlá quwwata illa billahi al-aliyyil azim. Jazakumullahu khayran.